Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé òun ti mú àdínkù bá gbèsè èyí tí ń bẹ lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ kan àti àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìwọ́de lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá láti pè fún yíyọ kúrò ẹni tí ń ṣe alákòóso fún iléeṣẹ́ epo NNPC. Àwọn ènìyàn tó fi mọ́ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, látàrí bó ṣe sọ di mímọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ dìbò fún Yorùbá ni. Bákan náà ni àkọsílẹ̀ ti fi léde nípa ti ìgbéléwọ̀n tí wọ́n gbé jáde wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà ní ipò karùn-ún gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára jù. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arákùnrin kan látàrí pé ó ṣekú pa bàbá rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso àgbà lórílẹ̀‐èdè Israel ló ti ṣe ìlérí láti fi èsì sí ìkọlù kan ní èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ológun bẹ̀rẹ̀ láti ẹnubodè Lebanon. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè láti orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìdájọ́ àjọ CAF kò ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Libya. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni ó ti ṣe ìgbìyànjú láti mú àdínkù bá ọ̀rọ̀ gbèsè èyí tí ń bẹ lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìdá 65 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi tí ó ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn alákòóso tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ètò ìbúra wọlé fún lónìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé wọ́n ṣe é tí wọ́n gbà láti sin orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò tí wọ́n kojú ìṣòro lásìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ wípé kí wọ́n máa retí èébú àti bíbu ẹnu àtẹ́ lù láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n kí wọ́n má mikàn, kí wọ́n sì gbájúmọ́ àfojúsùn wọn, kí wọ́n dẹ̀ rí pé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó nítumọ̀ lábẹ́ ìṣèjọba wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn alákòóso méje ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lẹ́yìn tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gbé wọn yẹ̀wò gẹ́gẹ́ bí ẹni tí ó dáńtọ́ láti jẹ́ alákòóso fún ẹ̀ka lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ kan tó fi mọ́ àwọn ará ìlú ni wọ́n ti lọ sí olúùlú lẹ́wà Àbújá ní iléeṣẹ́ àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCL láti pè fún ìgbésẹ̀ yíyọ kúrò ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo náà, ìyẹn Mele Kyari. Àwọn olùwọ́de yìí ní ẹgbẹ́ kan tí ń ṣe ti àwọn ará ìlú ṣe àpèjúwe Kyari gẹ́gẹ́ bí adarí tí kò kájú òṣùwọ̀n, tí wọ́n sì ń sọ àwọn ohun oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ lábẹ́ ìṣàkóso rẹ̀ níbi tí epo ti ṣe bẹ́ẹ̀ tó ti gbé owó lérí àti bí àwọn èèyàn ṣe ń tò lọ́wọ̀ọ̀wọ́ tó fi mọ́ ìnira tó dé bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Níbi ìwọ́de náà láti rí àwọn olùwọ́de yìí ni wọ́n ti gbé pátákó pẹ̀lú àkọlé oríṣiríṣi tí wọ́n sì ń pariwo wípé kí wọ́n yọ Kyari kúrò ní ipò alága iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀-èdè Nàìjíríà torí ó ti kùnà nípa ti ojúṣe rẹ̀.
Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ Yorùbá àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, látàrí ọ̀rọ̀ kan èyí tí ó sọ ṣáájú wípé àwọn ènìyàn mọ̀ọ́mọ̀ dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2023 torí ó jẹ́ ọmọ Yorùbá. Bákan náà ló sọ di mímọ̀ wípé ta ni ó lè jáde báyìí wípé òun jẹ́ ọmọ Yorùbá tí ó lè ra nǹkan ní ọ̀pọ̀ ní ọjà, tí ẹni bẹ́ẹ̀ bá jáde kí òun tẹ̀lé lọ láti lọ síbẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ tí Peter Obi sọ tó ti fa ariwo lọ́dọ̀ àwọn ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá. Eléyìí ni àwọn èèyàn kan fi sọ di mímọ̀ fún lórí ẹ̀rọ ayélujára ní pé kì í ṣe àsìkò yìí ló yẹ kó máa sọ ọ̀rọ̀ kùngbákùngbé yìí, àti wípé àkọsílẹ̀ fi hàn dáadáa wípé àwọn ẹ̀yà Yorùbá ni wọ́n dìbò fún Peter Obi jù lásìkò ètò ìdìbò tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn èèyàn kan tún sọ di mímọ̀ fún pé kò yẹ kí irú eléyìí kó wáyé, pé ọ̀rọ̀ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà kò ní ṣe pẹ̀lú ẹ̀yà kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ kan tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ìgbéléwọ̀n tó tún tẹ̀lé ló ti fi sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà lára àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ń ṣe àmúlò ẹ̀rọ ayélujára jù nínú ọdún 2024. Àkọsílẹ̀ yìí ni ó wáyé láti ẹ̀ka iléeṣẹ́ kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè UK nípa ti bí wọ́n ṣe ń ṣe àgbéyẹ̀wò àwọn orílẹ̀-èdè tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára jù káàkiri àgbáyé. Orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá mú ipò karùn-ún pẹ̀lú bí wọ́n ti sọ di mímọ̀ pé wákàtí 3 àti ìṣẹ́jú 23 ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lò lórí ẹ̀rọ ayélujára lójoojúmọ́. Lẹ́yìn náà ló kan orílẹ̀-èdè Kenya tí wọ́n wà ní ipò gbòógì náà lórí tábìlì náà ní pé wákàtí 3 àti ìṣẹ́jú 43 ni àwọn ń lò, tó fi mọ́ orílẹ̀-èdè South Africa tí àwọn ń lo wákàtí 3 àti ìṣẹ́jú 37 lórí ẹ̀rọ ayélujára. Bákan náà ni wọ́n fi àwọn àkọsílẹ̀ náà léde lọ́lọ́kọ̀ òjọ̀kan pé Kenya ló ń léwájú, South Africa wà nípò kejì, Brazil ipò kẹta, Philippines ipò kẹrin, Nàìjíríà ipò karùn-ún, Colombia ipò kẹfà, Chile ipò keje. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Saheed látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu bàbá rẹ̀ tí ó sì jẹ́ baálẹ̀ ní sínú oko rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Ìlúsì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọwọ́ ti bá arákùnrin náà lẹ́yìn tí àwọn gùn lé iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọ̀pálọ́lá sọ di mímọ̀ wípé ọwọ́ bá afurasí náà lẹ́yìn tí àwọn rí i pé ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn, àti wípé iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n sọ di mímọ̀ pé Saheed yìí òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó gba ẹ̀mí bàbá rẹ̀ sínú oko lọ́jọ́ tí ó lọ sí oko láti lọ ké èrè oko rẹ̀. Àwọn ará ìlú bákan náà ni wọ́n dá sí ọ̀rọ̀ náà wípé àwọn rí òkú bàbá náà lọ́jọ́ Ẹtì Friday kí àwọn tó fura sí wípé ọmọ rẹ̀ ló ti di àwátì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní de ọdẹ ọmọ náà kí wọ́n tó rí pé ọwọ́ bá lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀‐èdè Israel, Benjamin Netanyahu, ló ti fi ọjọ́ Àìkú Sunday àná ṣe ìlérí wípé ṣíṣe àbẹ̀wò sí ìlú Lebanon, ìyẹn ẹnu ààlà bọ́dà Lebanon, ni ó jẹ́ ìpè pàjáwìrì sí ìkọlù tí àwọn Hezbollah tí wọ́n ṣe sí àwọn ará agbègbè náà. Ó wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wáyé láti gbé igi dínà àwọn ìkọlù mìíràn èyí tí ó lè wáyé lọ́jọ́ iwájú. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun fẹ́ jẹ́ kí nǹkan yé gbogbo àwọn èèyàn dájúdájú láìsí àríyànjiyàn wípé kọ́kọ́rọ́ sí àlàáfíà àti ètò ààbò tó lọ́rìn ní apá àríwá orílẹ̀-èdè náà òun ni láti rí i pé àwọn ṣe ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ẹnu ààlà bọ́dà.
Àkọ́kọ́ tí ó jẹ́ ti Lebanon láti rí pé àwọn tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn yìí ni wọn kò rí ọ̀nà àti wọlé mọ́. Ó wá sọ di mímọ̀ pé lẹ́yìn náà ni àwọn yóò tún jókòó ro àwọn nǹkan míì tó nítumọ̀ láti rí pé irúfẹ́ ìkọlù náà kò wáyé mọ́ sí àwọn. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò àwọn ènìyàn ní òkè òkun ni wọ́n ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé kò sí ohun tó ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Libya, gẹ́gẹ́ bí ìròyìn kan ti ṣe ń gbé káàkiri pé látàrí ìdájọ́ àjọ CAF lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Libya nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè méjèèjì náà ni ó ti fà á tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ń kojú àwọn nǹkan tí kò yẹ kí wọ́n máa kojú ní orílẹ̀-èdè Libya, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí fún ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè láti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Eche Abu Obe, ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Libya ni wọ́n ti ń ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ètò káràkátà wọn, tí kò sì sí ohun tó dàbí ìdúkokò mọ́ wọn ní orílẹ̀-èdè náà. Lákòótán ló ṣe ìlérí pé àlàáfíà àti ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè mìíràn ni ó jẹ àwọn lógún. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé òun ti mú àdínkù bá gbèsè èyí tí ó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ará ìlú tó fi mọ́ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ NNPC láti pè fún ìyọkúrò ẹni tí ń ṣe ọ̀gá wọn níbẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe adíje dupò ààrẹ Peter Obi látàrí ọ̀rọ̀ tó sọ wípé kí Yorùbá lè dé ipò àṣẹ ni wọ́n ṣe dìbò yan Tinubu. Bákan náà ni àkọsílẹ̀ kan ti jáde wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà ní ipò kẹta lórí tábìlì ìgbéléwọ̀n àwọn tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára jù. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan èyí tí ó gba ẹ̀mí lẹ́nu bàbá rẹ̀ sínú oko kòkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso àgbà ní orílẹ̀-èdè Israel ló ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́dọ̀ dúró déédéé lásìkò yìí, pàápàá jùlọ ní ẹnu ààlà Lebanon, láti gbégi dínà ìkọlù ọjọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi náà ti fi sọ di mímọ̀ wípé kò sí ọ̀rọ̀ ìdúkokò sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Libya. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, èkàbìtì.